Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjọba Èkó. Olúlu. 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 Lagos State.
Irinṣẹ́ gidi rèé.
Olúlu number one.
Ó dọ́kítà ẹ̀yà bí. Àwọn tó wà nídìí ẹ̀kọ́ lóde. Ọmọ fún àgbo. Mi ò fún ẹ kẹ́sì. Òkùnkùn lẹ́yìn. Mi ò fún ẹ. Èyí jẹ́ àwùjọ. Ọmọ yìí nípò. Kókó sáàríà. Agbára tí ló ṣe ìyá ọmọ mi. Lábì, ó ṣe òye ọ̀tẹ́ yìí o. Kò ní gbọ́dọ̀ fàjà mọ́ àyíwá sí i. Ó ṣe òye ọ̀tẹ́ yìí o. Owó ṣe rí. Ẹ̀kọ́ tó kárí. Sábàdé. Olúwa yẹ wòye. Germany, àwọn ẹ̀wọ̀n àbá. Ọ̀rẹ́ ẹ̀ bá ní, ọ̀rẹ́ ọmọ mọ́ sí, ọmọ mọ́ sí èlélúbá. Àwọn ọmọ yẹn á lára lára. Bí gbogbo bá rẹ̀. Ọmọ mọ́ sí, ọmọ mọ́ sí èdè Olúwa. 100 Pictures. Abdulrasaki máa wọlé mọ́ra máa o. Rasaki máa wọlé òṣè wọ́n máa kú lẹ́yìn. Aláṣẹ Corporate Pictures. Àbúrò mákẹ́tà Tracy ló jẹ́ kí n mọ̀ wọ́n ní kálukú ń pọ̀wọ́ ẹ̀ sọ́nà. Olúwayé ó ní ìlú ìlànà bí. Ọmọ ìyá aláàmà, ọmọ ìyá aláàmà, ọmọ ìyá aláàmà, ọmọ ìyá aláàmà, ọ̀rẹ́ ọmọ ìyá ẹlẹ́rù, ọ̀rẹ́ ọmọ ìyá ẹlẹ́rù wá. Ọmọ ọmọ sí eré, ọmọ ọmọ sí eré wá. Ọ̀yẹ́ ti sọ́kọ́ bàbá ẹ̀ lẹ́nu ọmọ sí eré wá. Ọ̀yẹ́ ọ̀làtìlẹ́wà ní ọmọ bàbá ẹ̀ lẹ́nu ọmọ sí eré wá. Ẹ pàjá yé títí, ẹ má bàbá ẹ brọ́dà mi. Jámánì, ọkọ̀ bíbí bèbí. Ọlá bàbá ọmọ méjì ní Jámánì. Orí mi ò bẹ́ẹ̀ mi. Abe Jámánì. Abe Jámánì. Ọkọ̀ bíbí bíbí. Bíbí nílùú lọ́dọ̀ kó bá kí bíbí. Bíbí ìyẹn wọn tẹ̀lé àyè mọ́bọ́ làwọn ọmọ bá bí. Bàbá Ibra, Bàbá Ibra. Ọmọ Jámánì. Ọ̀rẹ́ ọmọ sí. Abe Jámánì. Àdúrà yà àbàbà òṣìṣẹ́ kórìí ló wá rí. Kò bá padà dé London. Kò bá mi tọ́jú. Olúwàfẹ́mi ṣòro tirẹ̀. Ọkọ̀ àná àbẹ̀bí. Gbogbo in the house. Nílùú London kó kí wọn láti 19 títí dé 26. Wàsíù Àyìndé nílùú London araba ń bí. Àwọn ṣe birthday Germany láti 16, láti 19 October 2019 títí di 26 October 2019. Wàsíù Àyìndé nílùú London araba ń bí. Ìwọ tó bá wọlé ní lásìkò yẹn, wà wà ní London. Kó o bá wà ní Birmingham, kó o bá wà ní Manchester. On the 4 ìlú Toronto. Lẹ́yìn Toronto, eré gbogbo ní Los Angeles. Láti Los Angeles, àdúró nílùú Miami. Àwa kọjá sí London. Lẹ́yìn London, à ṣẹ̀ṣẹ̀ wá padà sí Amẹ́ríkà. Ìyẹn ní New York City ká tó darí wálé. 2019, olúwayé orí ìfújì bí bá wá ní Nàìjíríà, Àbújá ní bá a dé sí. Ṣọ́pà tí máa lò látàbújá láti sì jẹ́ gbogbo òde lọ́wọ́ ọmọ mọ́ sí. Ọmọ mọ́ sí ní ó ṣe ṣọ́pà mi Àyìndé lọ́wọ́ ọ̀la. Òyìnbó ní katapila, ó tún kì í ṣe ṣọ́pà arábá bí. Ṣọ́pà mi, ṣọ́pà mi. Ọmọ mọ́ sí ní ó ṣe fún mi o, ṣọ́pà mi. Ayé là wá jẹ́ ṣọ́pà. Gàjí ayé là wá jẹ́ o, ṣọ́pà mi. Bàbá bàbá yìí, bàbá bàbá yìí ti dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.